Hello everyone, welcome to Toyeen Talks. Wow. Ah, how are you doing anyway? Jẹ́ kí n kọ́kọ́ kí yín náà, ẹ̀yin èèyàn, ẹ̀yin èèyàn gidi, èèyàn pàtàkì. Thank you all for watching. Ẹ ṣé gan ni, thank you for following us. And if you're new here, we say you welcome. Thank you for joining us.
Ah, yeah, good evening. Ah, yeah, ẹ kálẹ́ o. Ẹ kú àtàárọ̀. Àbí bí ẹ bá ṣe ń wọlé, ẹ máa bá wa share. Ẹ kú Abímbọ́lá Onífádé, ẹ káalẹ́ mà. Ẹ kú gbogbo ẹ̀. Elizabeth Ọládìran, ẹ káalẹ́ mà o. Abẹ̀rù àgbà Yétúndé Abímbọ́lá, ẹ káalẹ́. Àjọkẹ́ Fọlámi, ẹ káalẹ́ mà. Ẹ kú ọjọ́ mẹ́ta, ibo lẹ sá pamọ́ sí? Ah. Àbẹ́yìn náà sá lọ nítorí mò ń support Lizzy Anjorin gbà yẹn. Ah, orúkọ yín mo rí, àánú mo rí gbà. Ẹ káalẹ́ o, ẹ kú gbogbo ẹ o. Ọláyínká Ọmọge, ẹ káalẹ́. Adiza Umaru, good evening. Ah, ẹ rí nǹkan tí mo kọ. Ẹ rí i pé Alẹ́ṣinlọ́yẹ́ Àdùnní, ẹ káalẹ́ mà. Ẹ rí i pé Kẹrẹ́ Mùtáírù ṣe wà òkè. Ẹ rí i pé nǹkan tí mo kọ òun ni nípa Lizzy Anjorin, pé ta ni, kí ló sọ nípa ìyá tó bí. Kí ni Lizzy Anjorin ló sọ nípa ìyá tó bí? Ẹ̀yà ẹ̀kẹ́ ẹ̀yin ará Amẹ́ríkà, snow, snow is everywhere. Snow jábọ́ ń bì náà níjọ́wọ́ ń bì. Ṣẹ́jẹta ni bó ṣe jábọ́ gbà tójò dẹ̀ ti rọ̀, ó ti kásẹ̀ ńlẹ̀. Òun ni pé tẹ́ ẹ ṣe mọ̀, à ń ṣàjèjì snow mọ́. Tí snow bá ti jábọ́ ní December, kí ọ̀n retí ẹ̀ any time in ní January ni.
Tó o bá ti jábọ́ ní December, ó yẹ ká mọ̀ pé anytime January báyìí, ó máa dálẹ̀ ni. Ṣẹ́rí Lizzy ọmọ ìyá wèrè, Julia Adams ṣẹ́wà, ẹ̀ka alẹ́, ẹ̀kú àtàárọ̀. Ẹ rí i pé ó kàn ń fẹ̀ fún un. Ìyá òun, òun ò sọ báyìí pa ìyá òun, ìyá òun, ìyá òun bó ṣe ríre, ìyá òun bó ṣe ríre. Lára ìdí tẹ́ ẹ fi máa mọ̀ pé lára wèrè ìyá Lizzy Anjorin ó wà lára ẹ̀, wèrè tí ìyá ẹ̀ yà kù, ó fi lé lára nǹkan tó fi lé lọ́wọ́, wèrè wà ń bẹ̀. Nítorí nígbà tí ó ń sọ̀rọ̀ ń pa ìyẹ́, ó ní ìyá òun máa lọ ń fọ ẹsẹ̀. Lára nǹkan tó sọ ń pa ìyá ẹ̀ nìyẹn o. Ẹsẹ̀ níyà òun máa lọ ń fọ̀. Ṣé mọ̀ pé nǹkan tó sọ yẹn, ó believe pé ńgbà tóun sọ, òun fẹ́ jẹ́ kóun èèyàn mọ̀ pé ìyá òun wà hard working, kò kọ̀ lówó ni. Pé tí wọ́n bá ń wá gbogbo iṣẹ́ ayé yìí, ìyá òun ti ṣe àwọn iṣẹ́ yẹn, kò lówó ni. Oníṣẹ́ ń kanlẹ̀kùn, bàbá ń wá oníṣẹ́ ń kanlẹ̀kùn, ìyá tó bí òun oníṣẹ́ ń kanlẹ̀kùn ni. Ó ń jẹ́ kí ọmọ aráyé mọ̀ pé kìràkìtà ò dọ́là. Nígbà tí wọ́n bá ní ìyá òun fọ ẹsẹ̀ ní Mile 12, ṣé mọ̀ pé nǹkan tó ń sọ nìyẹn? Ó ní tí òjò bá rọ̀, lára nǹkan tó sọ nìyẹn. Ó ní gbogbo Mile 12 ló máa ń wá ìyá òun àti ìyá òun kiri. Nǹkan tó ń sọ ń bẹ̀ yẹn òun ni pé kìràkìtà ò dọ́là. Adúrò bí ìyá Lizzy ṣe fọ bó ṣe fẹsẹ̀ tó ní Mile 12. Ká wá gbọ́ pé kò là, ká gbọ́ pé ilé àlàpà ló padà kú sí. Because nǹkan tí Ìyábọ̀ Òjó sọ, Emeka Moses, good evening, mo kí gbogbo wa. Àbí ṣé ká má kíra wa lónìí, ká má tí ì sọ̀rọ̀? Ok, Bùsáyọ̀ Ọmọnìyí, mo kẹ́yìn náà. Orúkọ yìí lọ. Thrift YZ Thrift Empire _guru. Mo kẹ́yìn náà. Ṣé ká máa kíra wa lọ ni àbí ká máa sọ̀rọ̀ lọ? Nǹkan tí Ìyábọ̀ Òjó sọ, ẹ̀kọ́ ni ó fi wá ń kọ́ wa. Gẹ́gẹ́ bí ẹ̀kọ́ tí Lizzy Anjorin tóun náà wá kọ́ wa.
Ẹ̀kọ́ kan yàtọ̀ sí kan. Lizzy Anjorin ó wá sọ̀tàn yẹn. Òwe Yorùbá kan tán ní kìràkìtà ó dọ́là, ká ṣiṣẹ́ bí ẹrú ò da nǹkan kan. Ìtàn ìyá Lizzy Anjorin ló jẹ́ mọ̀ pé kíyàn ṣiṣẹ́ bí ẹrú kò da nǹkan kan. Kó wá wo adúrò ará Mile 12 tí wọ́n fọ ẹsẹ̀ lọ́dọ̀ ìyá Lizzy Anjorin. Ká tó wá gbọ́ pé irú ẹni bẹ́ẹ̀ nígbà tó máa kú, ilé àlàpà ló kú sí. Nígbà tí irú ẹni bẹ́ẹ̀ máa kú, ká tó wá gbọ́ pé uncompleted building ló kú sí. Then Lizzy Anjorin ní òun ò jáde láti wá sọ báyìí ń pàyà òun, òun ò sọ aburú ń pàyà òun, àbó òun ò sọ dáadáa lòun máa ń sọ ń pàyà òun. Ṣé bó ṣe rí nìyẹn? À á lọ sínú interview kan. Bọ́m̀bọ̀. Bọ́m̀bọ̀. À á lọ sínú interview yẹn. Kódà nígbà tóun gan sọ aburú ń pa yẹ́ ẹ̀, nígbà tí ó ń sọ tó ń sọ lọ, omi jábọ́ lójú òun náà ni. Tó yẹ pé lára iṣẹ́ tó wọ́ọ̀sì jù, iṣẹ́ tí ó wọ́ọ̀sì jù ní Nigeria of today, kò imagine, wàá rí i pé ìyá ẹ̀gbọ́n ọ̀lẹ ni. Ìgbà òjò ló máa ń ṣiṣẹ́, ìgbà ẹ̀rùn kì í ṣiṣẹ́. Ló ṣe wá wò ó pé iṣẹ́ tó wọ́ọ̀sì jù ń gbà òjò, òun ni kó lọ fọ ẹsẹ̀. Iṣẹ́ tó worst jù nìyẹn ń ṣe. A ní kí àwọn ṣe aláàárù alábàárù Mile 12, ó tún ní rank ju iṣẹ́ tí ìyá ẹ̀ ṣe lọ. Wàá wá béèrè pé ta nìyá ẹ̀ ṣẹ̀. Kí n ṣe alábàárù Mile 12, ó worst ju pé kí wọ́n ẹsẹ̀ yín ti dọ̀tí, ẹ̀rọ fọwọ́ mẹ́, ó yẹ gbé wá, ẹyẹ báyìí màá gbà o, ẹyẹ báyìí ni màá gbà o. Ká wá wò ó pé irú ẹni bẹ́ẹ̀ ló wá jáde. Mo ò sọ báyìí ń pa ìyá mi, mo ò sọ báyìí ń pa ìyá mi. Màá play lẹ́yìn sí mọ́ bọ̀. Mọ́ bọ̀.
Gbogbo wa là ń ṣe dáadáa, alhamdulillahi.
Olúwa ṣeun.
We are all fine.
Olúwa ṣeun.
1 million ní last month. Aṣọ òde ní yí padà lọ́rùn ẹ̀. Àwọn ọmọ wọn lọ bá ọmọ olówó ṣe. Wọ́n máa ní wọ́n lórí wọn. Wọ́n ní màmá mi máa ní má dá wọn lọ́bẹ̀. Lọ bá wọn gbálẹ̀, bá wọn fọbọ́, bá wọn kaṣọ, ṣe dáadáa sáwọn ọmọ wọn. Ṣé rí nǹkan tí mò ń ṣe yẹn, kì í pé mo gé nǹkan ẹ lẹ́sẹ̀kẹsẹ̀. Mo ti bẹ̀rẹ̀, mo ti náà ìdí àpá tí n bá dàgbà, màá máa múra, tí n bá dàgbà, màá máa wọṣọ, tí n bá dàgbà, màá máa ṣe báyìí. Ṣe pé mo gé nǹkan, mo kẹ́kọ̀ọ́ ńbẹ̀. Tó pọ̀lọpọ̀ ó máa ń ríyàn á ní à eléyìí ṣoògùn owó ni. Ẹ lọ gbé.
Tó bá gbọ́ ibi interview yẹn, ṣé mọ̀ pé ọ̀tọ̀ ni nǹkan tá a mú wá, ṣùgbọ́n bá a bá ṣe ń play, a máa ń rí nǹkan tuntun mú ń bẹ̀ dáadáa. Wọ́n á rí pé nínú interview yẹn, ẹni ẹ̀kọ́ ni ó sọ pé bí ó ṣògùn owó kò ṣògùn owó. Ó ní ọ̀pọ̀lọpọ̀ èèyàn, ó ní ọ̀pọ̀lọpọ̀ èèyàn tó bá rí òun, Ọ̀pọ̀lọpọ̀ èèyàn tó bá rí òun, wọ́n máa ń ní òun ń ṣògùn owó ni. Ọ̀pọ̀lọpọ̀ èèyàn tó bá rí, ó ní wá ní eléyìí ṣògùn owó ni. Mo máa gbé sẹ́yìn díẹ̀ kó gbọ́ dáadáa. Wàá wá wò ó pé nǹkan tí ó ń ṣe ló ń sọ. Nígbà tí ṣé mọ̀ pé ń pa oògùn owó, ó ti wá sọ lórí ìkànnì, ó ti wá sọ, ṣùgbọ́n nígbà tó máa sọ, ó ní wọ́n kidnap òun lọ sọ́dọ̀ babaláwo ni, wọ́n fẹ́ lọ fi òun ṣe oògùn owó. Ìbéèrè tá à ń béèrè tá à ti rí, báwo ni ẹni tó lọ fi yan ṣe oògùn owó ò lówó, ó ṣe wá jẹ́ ẹni tó fi ṣoògùn owó ló lówó? Ìwọ náà ó béèrè yá a gbọ́ lọ.
Then nǹkan tó wà achieve, kí ló fi ṣe? O gbọ́dọ̀ learn how to reinvest. Ẹ má fọwọ́ mẹ́wàá.
Ibi tí mò ń lọ kọ́ ni.
And a dẹ̀ ní àwọn èèyàn gidi náà bẹ́ẹ̀ tán jẹ́ doctor.
Ah, kí ni mò ń ṣe yìí?
Nígbà tí mo lóyún, ṣé mo àwọn kọ́kọ́ ṣẹlẹ̀, àwa ò ní gbà yẹn, àwọn ní wọ́n dẹ̀ jẹ́ kó yé mi pé àwọn òun fẹ́ tálíkà níran àwọn. So nígbà tí mo bímọ yẹn, wọ́n gbọ́mọ yẹn lọ́wọ́ mi. Kí n gbọ́ ọgbà èmi náà ni mo gbọ́mọ yẹn lẹ̀. Ọjọ́ tí mo gbọ́mọ yẹn lẹ̀ ni mo sọ fọlọ́run pé mò ń lọ, dúró tì mí, tí n bá make it, I'll come back for her, but if I didn't make it, ṣé yẹn, so I have to leave. Mo padà wá sẹ́kọ̀ọ́. Nígbà tí mo padà wá sẹ́kọ̀ọ́, mi lọ bá mọ́ sí mi because uncompleted building, mo fi wọ́n lẹ́sìn.
Ṣe ti gbọ́? Ẹni tó fi ìyá ẹ lẹ̀ sí uncompleted building, ẹ rí pé òun gan fúnra ẹ̀ ó ń sunkún. Wá gbọ́, wá wò, sórí pé ó ń sunkún.
Àti dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. So mo èdè.
Ó dẹ̀ ní òun ò sọ aburú ń pa ìyá òun, dáadáa lòun máa ń sọ ń pa ìyá àwọn all the time. Ìdí tó fi ń sọ eléyìí ni pé ó fẹ́ bully Ìyábọ̀ Òjó. Gbogbo ọ̀nà ló ń wá láti fi bully Ìyábọ̀ Òjó. Kí nìyẹn sọ? Ó ní bàbá òun, ó ní tí wọ́n bá sọ name it, kí ni kò ṣe rí? Ó mọtí, ó ń ṣe báyìí, ó ń ṣe báyìí. Ẹ mọ̀ pé púpọ̀ nínú àwọn tábàdẹ̀ wo, kí lòun lè sọ ń pa bàbá tó bí Lizzy Anjorin. Ó lóun ń ṣe sàárà fún bàbá ìyá òun. Ṣó ṣe sàárà fún bàbá tóbi? Torí òun gan òun mọ product of one night stand ni. Ah, kí ló tún ṣẹlẹ̀? Ah, kí ló tún ṣẹlẹ̀ ń sìn báyìí? Ẹ má bínú, ẹ jọ̀ọ́. Oh. Ariwo yìí ò ní jẹ́. Ọ̀nbọ̀. Mò ń bọ̀, ẹ má bínú. Smoke alarm ló ń pariwo. Ẹ jẹ́ n sáré wọ̀, ẹ má bínú. Kí n kàn sáré wọ̀ 2 seconds. 2 seconds, máa padà sí.
Yà, ẹ má bínú. Ọmọ tí ó ń bully Ìyábọ̀ Òjó yìí lórí nǹkan tí yẹn sọ, Ìyábọ̀ Òjó ń try láti wà rí òde. Mo fẹ́ kí ìwọ náà gbọ́ ọ, ká tújọ gbọ́ lẹ́ǹkan sí.
Pa ara yín, a máa ń rí i pé mo bímọ ní ìgbà báyìí báyìí báyìí, àmọ́ nígbà yìí mo dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Ṣé ẹ lè kàn tí ẹ yànnà díẹ̀ fún mi nípa ẹ̀?
Ẹ tí ẹ wò ó, ìwọ tó yẹ pé nígbà tó ń sọ̀rọ̀ ń pa ó bímọ, tó bá wò ó, ó lọ gbé oyún ni. Ẹ jẹ́ béèrè pé ọmọ tó ní oyún tó lóun nígbà yẹn, báwo ló ṣe ní? Òun ní ìyá ìyá dáadáa ni, báwo ló ṣe wá tó ẹ débi pé ó lọ gbé oyún? Ó yẹ ká béèrè lọ́wọ́ Lizzy Anjorin. Ìyá ẹ à ó tó ẹ dáadáa, ṣé lára pé ó tó ẹ dáadáa náà ló fi lọ gbé oyún? Torí ó yẹ ká béèrè ibẹ̀ yẹn. Ẹ yá gbọ́ lọ.
Ọmọ yẹn bí báwo ni bíbí yẹn ṣe ṣẹlẹ̀?
Ẹ mo bímọ nígbà tí mo lóyún, ṣe mọ àwọn kọ́kọ́.
Ẹ gbọ́, nígbà tó lóyún, ta lẹni tó bí? Báwo nìyá ẹ ṣe tọ́ débi pé ó wá gbé oyún? At what age ni Lizzy Anjorin gbé oyún? At what age ni Lizzy Anjorin gbé oyún? Ta ni ẹni tó tọ́ tí ò tọ́ dáadáa tó fi jẹ́ kí ó gbé oyún at that age? Ìyá ẹ̀ ní lára nǹkan tá a fi ń sọ pé ẹni tó tó ẹ tó fi ń ṣe báyìí, ẹ gbogbo èyí tó ń ṣe ní online sìn, ẹ rí i pé nǹkan tí ìyá ẹ tọ́ náà lẹ́ ń rí yẹn. Ẹni tó lè tọ́ ọmọ kan, ẹni tó bímọ kan, ìyá Lizzy bímọ kan, ó dẹ̀ tọ́tì, ọmọ yẹn tún gbé oyún. Ó bí ọmọ ẹyọ kan, ó dẹ̀ tọ́tì. Tí èèyàn bá bímọ tó bá tọ́tì ni ọmọ á lọ gbé oyún lọ́ndẹ̀ nígbà tó yẹ kó gbóyún. Lizzy Anjorin gbóyún as a teenager. Kò wá wò ó pé tíyàn bá ń tọ́ ọmọ, ẹni tó ń tọ́ ọmọ tí ọmọ gbé oyún as a teenager, tóun ò bá, in fact, kò sí nǹkan tí apart from pé ìyá ẹ̀ ó tọ́mọ oko ó tọ́ tì, kó wọn náà wá wo pé irú àwọn èpè burúkú tó máa ń ṣẹ́ yẹn, ibo ló ti rí? Ta ló tọ́? Ìyá ẹ̀ náà ni. Ìyá Lizzy yìí náà ló tọ́. Ẹ jẹ́ á gbọ́, ẹ jẹ́ á gbọ́ lẹ́ǹkan sí jàre. Òun wò ó sìn, ó fẹ́ máa bully Ìyábọ̀ Òjó, ó dẹ̀ fẹ́ máa, ó fẹ́ pọ́n ìyá tiẹ̀ lé. A ní kó má pọ́n ìyá tiẹ̀ lé o, oníkálukú lá pọ́n ìyá ẹ̀ lé. Ṣùgbọ́n ìbéèrè tèmi ń béèrè ní pé irú ìyá wo ni irú ìyá yẹn jẹ́? Ọmọ kan ni ó bí, ọmọ kan tó wá bí yẹn, ó tún wá lọ gbé oyún ní time tó yẹ kó gbóyún. Irú abiyamọ wo ló ń ṣe bẹ́ẹ̀?